Ó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ọ̀dẹ̀ òdùnbí. Ẹ̀yin èèyàn mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, a mà tún ti dé o. A kí yín wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú báyìí kò ní wá gbé ṣe. Ó ti ṣẹlẹ̀ báyìí o. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣọlẹ̀, ọkọ yọké ọ́ bí. Tó ẹ̀yin ènìyàn mi, now ojú ti là, àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n ti yarí o. Ẹ wò ó, ìròyìn ní yàjóyàjó kan ni mo sáré mú wá fún yín tó jẹ́ wípé àṣé lóòótọ́ ni pé ojú bójú bá pẹ́ bóyá ojú á là. Ojú ti wá là báyìí o, nítorí wípé àwọn gan ti yarí, wọ́n sọ pé àwọn ò ní gbà. Àwọn wo ni? Ẹ̀yin èèyàn mi, àwọn ọba ilẹ̀ Yorùbá ni o, wọ́n ti yarí o. Ṣèbí ńgbà tá à ń sọ fún yín gbà yẹn, tá à ń sọ fún ẹ̀yin ládéládé, tá à ń sọ fún ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin ọba orílẹ̀-èdè Yorùbá nígbà yẹn wípé àwọn ará bí yìí wọ́n ti rí yín fín. Tá à ń sọ fún yín pé àwọn olóṣèlú yìí wọn ò recognize yín mọ́. Ìgbà tá à ń sọ fún yín pé àwọn olóṣèlú yìí wọn ò mọ̀ yín mọ́, wọn ò kà yín kún kankan mọ́. Ẹ dìde, ẹ dìde, ẹ má sùn. Nígbà yẹn wọ́n sọ pé ẹnu wa rùn just because of what? Just because of the little little salary tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ìjọba. Ṣé mọ̀ pé bàbá wa Ẹlẹ́bùìbọn, bàbá jáde ńgbà kan tó sọ lọ́sẹ̀ tó sọ wípé àwọn nǹkan tó ba orílẹ̀-èdè Yorùbá jẹ́. Ó ní àwọn nǹkan kan wà tí ọba ò gbọ́dọ̀ máa tójú bọ̀ tí ọba ti tójú bọ̀. Bí àpẹẹrẹ, ó sọ ní ọba ò gbọ́dọ̀ máa tójú bọ̀ òṣèlú. But now, ṣé mọ̀ pé òṣèlú àtọba wọ́n ti mú wọnú ara wọn. Bàbá yẹn dẹ̀ sọ, ó kà á. Ó ní nígbà tó jẹ́ wípé ọba ò láṣẹ lórí ìlú mọ́. Òun là ń sọ fún àwọn ọba ńgbà yẹn wípé àwọn ará bí yóò dá yín mọ̀ mọ́, wọ́n kàn ń ṣàn ní wọn anyhow, wọ́n as in wọ́n kàn lè impeach wọn anyhow. Láyé ìgbà kan ni mo gbọ́ pé wọ́n irọ́ ọba lóyè, kò ṣayé sí yín o. Kódà tọ́ba bá ṣàṣejù, wọ́n máa fà á yọ lójú ẹsẹ̀. Àgbà yẹn là ń sọ pé àwọn olóṣèlú yìí ò kí ẹ̀, wọ́n ò pọ́n yín lé mọ́, wọ́n ò gbà tí yín mọ́, wọ́n ti fojú yẹpẹrẹ yín débi pé ẹ jẹ́ kankan lójú wọn. You are nothing but a person they pay salary to. Wọ́n ti fojú commonize yín pé kí ni àwọn àfi ọba, àwọn ọba kankan, àwọn ọba ńlá kankan ni tí wọn ò wọ́ra wọn lẹ̀. Ṣẹlẹ̀ yẹn ọba tó kù, àgàgà ọba Olú Ìwó, àwọn tiẹ̀ ló wọ́ sí gbogbo nǹkan jù. Ẹ wo now, àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá ti yarí o. Wọ́n ti pé bíríkótó, wọ́n ti pé bíríkótó, wọ́n ti péjọ, wọ́n ti sára wọn jọ o, wọ́n ti sátọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Nígbà tá à ń sọ fún yín nígbà yẹn wípé ẹ̀yin ọba ilẹ̀ yìí ẹ ò jẹ́ kankan mọ́, but now wọ́n ti wá ṣara wọn jọ o. Bẹ̀rẹ̀ látòrí àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá, bíi àpẹẹrẹ àwọn tó ṣara wọn jọ bíi ọba Kogi, ọba Kwara àti àwọn tó kù tí wọ́n wà ní ìgbétí àwọn Fúlàní. Wọ́n ti tọ Ọọ̀ni lọ o wípé kí ó dákun o, kí ó gba àwọn, nítorí pé àwọn rí wípé ẹ̀sìn àwọn tí ń yọ ń ta. Tó ẹ jẹ́ ènìyàn mi. Ṣe tí má gbàgbé o, nígbà tí Emir of Ìlọrin, ordinary Emir of Ìlọrin, tó ti ń hùwà òṣì, tó ti ń ti ọba ilẹ̀ Yorùbá, tó ti ń tì í mọ́lé, tó ń arrest ẹ̀. Mo fọ́ o. Tí Emir of Ìlọrin ti ń ti ọba ilẹ̀ Yorùbá mọ́lé, ṣe bá sọ pé orí adé ò kì í sùn ta ni? Ẹ̀yin ènìyàn mi, orí adé gbé private jet lọ síta ni o, nítorí wípé wọ́n ti ọba of ilẹ̀ Yorùbá mọ́lé, ìyẹn Emir of Ìlọrin, ó tì í mọ́lé ńgbà yẹn. Ṣe mọ̀ pé àrí kọ̀ọ̀kan ṣe sí ìgbà tó jẹ́ pé kò sí àṣẹ lẹ́nu ọba mọ́, nígbà tó jẹ́ pé àṣẹ ọba gan ti lọlẹ̀, àṣẹ ọba gan ò gbéra mọ́, òun ló ṣe dàbí pé ọba gan ò láṣẹ nílùú. Now àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n wà ní ibi tó súnmọ́ ilẹ̀ àwọn Fúlàní, wọ́n ti sá lọ tọ̀ Ọọ̀ni Ifẹ̀ lọ, yàtọ̀ sí àwọn ọba bíi ọba Rashidi o, ìyẹn Ọọ̀ni Olú Ìwó.
Ìyẹn Olú Ìwó. Ṣe mọ̀ wípé gbogbo àwọn ọba yìí là ń gbàdúrà pé kọ́lọ́hún jẹ́ kí àṣẹ ó bọ́ sí wọn lẹ́nu padà, nítorí wípé àwa gan rí i pé wọ́n ti sọ dignity wọn nù. Torí ẹ̀ làwa gan ṣe ń sọ fún wọn, la ṣe ń pariwo ń gbà. Torí ẹ̀ làwa gan ṣe ń sọ fún wọn gbà yẹn wípé you bọ́n ti ń fi yín wọ́lẹ̀, wọ́n ti ń fi àgbà wọn wọ́lẹ̀. But now, àdúrà ni pé kí àwọn ọba yìí kí wọ́n rí òye wọn gbà o, kí wọ́n rí àṣẹ ni wọ́n gbà, yàtọ̀ sí Ọba Rashidi, ìyẹn ọba Ìwó. Mo tún tẹnu mọ́ nítorí pé mo mọ̀ pé ìyẹn ti kúrò lọ́ba, kátàpọ̀ntán ló dẹ̀ ń ṣe báyìí sìn. Náà àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ti tọ̀ Ọ̀ọ̀ni Ifẹ̀ lọ. Wọ́n wí pé, "We don't want to lose our dignity, we don't want to lose our identity." Northern Yorùbá obas tell Ọ̀ọ̀ni. Ṣe é gbọ́? Wọ́n sọ pé àwọn ò fẹ́ sọ ipò wọn nù ni o. Wọ́n láwọn ò fẹ́ sọ ipò wọn nù lọ́ ṣe tètè sáré tọ̀ Ọ̀ọ̀ni Ifẹ̀ lọ wípé kó dákun, kó gbà wọ́n, nítorí wípé kí ni ipò àgbàlá bá gbà wọ́n ní pé kí bàbá dákun kó gbà wọ́n. Bẹ̀gbà tá à ń sọ fún yín gbà yẹn pé kẹ́ ẹ gbé ìgbésẹ̀, ẹlẹ́nu wá rùn. Tá à ń sọ fún yín pé kẹ́ ẹ dìde, kẹ́ ẹ gbára yín, ẹlẹ́nu wá rùn. Even ordinary emir, emir lásán, emir, wọ́n recognize ẹ̀. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá sì, most wọn ni wọ́n recognize emir, wọ́n recognize ẹ̀. Nígbà tó ti recognize emir, kí ló dé tí wọn ò lè recognize àwọn ọba ilẹ̀ Yorùbá? Ìgbà tó jẹ́ wípé àtẹnujẹ ti pọ̀ jù. Emir nìkan kankan, ordinary sẹ́ríkì, sẹ́ríkì ọjà, sẹ́ríkì ọjà lásán, ó gbajúmọ̀, ó gbajúmọ̀ ju ọba ilẹ̀ Yorùbá lọ. Wọ́n fún lọ́wọ́ gan ju ọba ilẹ̀ Yorùbá lọ. Ìyẹn ordinary sẹ́ríkì ọjà lásán. Kódà wọ́n nominate ẹ̀ ju ọba ilẹ̀ Yorùbá lọ. Bẹ̀ṣẹ̀ ọba ilẹ̀ Yorùbá F9, kò sí kankan bẹ́ẹ̀, ẹ̀ṣá ló bá dé. Wọn ò tiẹ̀ wulẹ̀ pọ́n wọn lédè bíi pé wọ́n tiẹ̀ fẹ́ yẹ́ wọn sí. Náà ìgbà tó rí pé wọ́n ti wá bójú wọn jẹ́ báyìí ló jẹ́ káwọn náà jáde tí wọ́n kígbe bẹnu pé kí Ọọ̀ni dákun kó gbà wọ́n, nítorí pé wọn ò fẹ́ sọ ipò wọn nù. Gbogbo wa la mọ ipò tí ọba jẹ́. Ẹ wò ó, gbogbo wa la mọ agbára tó wà, tó yẹ kó wà lọ́wọ́ ọba. Ṣùgbọ́n ìgbà tó rí pé àṣẹ ti tán lẹ́nu wọn lọ́ ṣe yá sátọ̀ ní lọ pé kí ó gba àwọn o. Tó ẹ̀yin ènìyàn mi, ṣẹ́ rí Yorùbá Nation la fẹ́. Ìjà òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa. Ṣẹ́rí táwa gan fi ń pariwo pé Yorùbá Nation náà ni, nítorí pé a ti mọ̀ pé kò sí nǹkan kan tí àwọn Fúlàní yìí fẹ́ ṣe, kò sí oore kankan náà. Wọ́n ti bá débi pé wọn ò tiẹ̀ pọ́n balẹ̀ mọ́, ọba ò jẹ́ kankan mọ́. Ẹ wo, ẹ dákun, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ rè, bá wa share, like, ẹ subscribe, ẹ follow, ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Yorùbá Nation náà ni o. No retreat, no surrender. A máa fi ṣe ìdágbére nítorí pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé, la fi ń sọ pé ó dàbọ̀.